Àṣírí ńlá! Ṣé ẹ ti gbọ́ ohun tí Wùmí Toríọlá sọ nípa ọkùnrin tó bímọ fún? Kí ló tún ṣẹlẹ̀ láàrin Yínká Aláṣeyọrí àti Lizzy Anjorin? Ìjọba ti gbẹ́sẹ̀ lórin tọmọkùnrin yìí gbé jáde, wọ́n ní iléeṣẹ́ rédíò kankan ò gbọ́dọ̀ lò ó. Lizzy Anjorin tún kọjú ìjà sọ́kùnrin yìí, èyí lohun tó pa wọ́n pọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé ọ̀rọ̀ lọ́kọ-láya ṣòro dá sí gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ. Àgbo olórin jùjú ni Ebenezer Obey pàápàá ti fi kọrin ńgbà kan pé ọ̀rọ̀ ọkọ pẹ̀láya ẹ yé ẹ má má dá sí i, kó tó tóṣù 6 wọn á parí ẹ̀. Èyí gan-an ló ṣe rẹ́gí pẹ̀lú arẹwà òṣèré ilé wa tó gbójú tó tún gbónu dáadáa ní Wùmí Toríọlá, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Queen Lateefah. Òṣèré yìí ló sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí pé òun fẹ́ bímọ sí i, òun ò fẹ́ kí ọmọkùnrin kan ṣoṣo tóun bí jẹ́ elétí kan, bẹ́ẹ̀ lòun kò sì fẹ́ kí gbogbo ẹyin tó lè di ọmọ lára òun ṣègbè dànù. Ṣùgbọ́n kan náà tó wà ńbẹ̀ ni pé òun ò fẹ́ kọ́rọ̀ òun jẹ́ ọmọ méjì bàbá méjì. Ó lọ́kọ òun tó ń jẹ́ bàbá Zion tóun ti kọ̀ sílẹ̀ náà lòun fẹ́ bí àwọn ọmọ tó bá kù tóun bá tún fẹ́ bí fún, nítorí òun kò nífẹ̀ẹ́ sí kóun máa lọ káàkiri. Òṣèré yìí tú àṣírí ńlá náà níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan, níbi tó ti sọ àjọṣepọ̀ tó wà láàrin òun àti ọkọ rẹ̀ tó ti kọ̀ sílẹ̀ náà àti báwọn méjèèjì ṣe jọ ń tọ́jú ọmọ kan ṣoṣo tó sì pa wọ́n pọ̀ báyìí láìsí wàhálà. Wùmí ní ọkọ kì í ṣe ohun tóun kólé kàn báyìí o, ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú, kì í ṣèṣìṣìyí pàápàá, tó bá wà nú àkọsílẹ̀ níwájú Ọlọ́run, òun sì lè tún lọ́kọ. Nígbà táwọn tó ń bi í léèrè ọ̀rọ̀ béèrè bóyá yóò kúkú padà sọ́dọ̀ bàbá ọmọ rẹ̀, Wùmí ní rárá o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, òun fúnra ẹ̀ gan ti sọ rí pé mi ò lè jẹ́yàwó gidi fóun mọ́ tá a bá jọ padà, ṣùgbọ́n kò lè ṣe kó má gbóríyìn fún mi pé abiyamọ gidi ni mí fọ́mọ wa, ó ní mò ń tọ́ ọ dáadáa. Wùmí ṣàlàyé síwájú sí i pé lóòótọ́ làwọn méjèèjì kò jọ sí papọ̀ mọ́, ṣùgbọ́n yàtọ̀ sóhun tó wọ́pọ̀ láàrin àwọn ìyá àti bàbá tí wọ́n bá kọra wọn sílẹ̀, òun àti bàbá ọmọ òun pawọ́pọ̀ tọ́ ọmọ àwọn dáadáa, àgbọ́yé sì wà lápá ibẹ̀ yẹn. Wùmí ní bó tilẹ̀ jẹ́ pé òun mọ̀ pé ọkọ òun kò tíì fẹ́yàwó míì, tóun kò sì lè sọ bóyá ó ti ń rí obìnrin míì, bàbá Zion náà ló sì wu òun kóun bí àwọn ọmọ òun tó kù fún. Ó ní kò wù mí láti tún fẹ́ ọkọ kankan báyìí o, mi ò lè sọ lọ́jọ́ iwájú ṣá o, ṣùgbọ́n mo sì fẹ́ bímọ sí i fún ọkọ mi àtijọ́. Ọjọ́ ń lọ, kẹ́yìn tó ń di ọmọ nílé obìnrin olúwa rẹ̀ tó ṣòfò dànù tán. Báyìí ni Wùmí tó ti sọ ńgbà kan rí pé ó ṣeé ṣe kóun ṣèyàwó kejì tàbí kẹta ńlé ọkùnrin tí àǹfààní ẹ̀ bá wá sọ̀rọ̀ náà. Ká rántí pé lọ́dún 2023 ni ìgbéyàwó ọdún 5 tí tọkọtaya náà ṣe lọ́dún 2018 forí ṣánpọ́n, nígbà tóbìnrin yìí padà jáde sọ̀rọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí ọkọ rẹ̀ fi kàn án pé ó máa ń lu màmá òun. Wùmí ní èèyàn kan tí kò bìkítà, tí kò sì ná ní kọ́bọ̀ láti ba iṣẹ́ òun jẹ́, kó sì sọ òun di ẹni yẹ̀yẹ́ lójú aráyé ni ọkùnrin náà. Ó ní pẹ̀lú báwọn ṣe ti túká yìí, màmá ẹ̀ ò lè ṣe kó má bóun sọ̀rọ̀ nítorí òun kò hùwà àìdáa sí wọn. Wùmí ní nítorí àlàáfíà òun àti tọmọ òun ló ń ṣe gbà kí oníkálukú máa bá tiẹ̀ lọ́nù ìgbéyàwó tóun ti ń fọwọ́ kẹ́ pé kó má bàa dàwó láti ọjọ́ yìí wá. Obìnrin tó ní màmá òun ti jáde láyé ṣe díẹ̀ yìí wá sọ báyìí pé òun ò ṣetán láti padà sílé ọkọ àárọ̀ lọ́wọ́ yìí, àmọ́ ojú kan náà lòun fẹ́ bí gbogbo ọmọ inú òun sí. Nígbà táwọn tó gbà á lálejò lórí ètò ọ̀hún sì bí pé báwo ni eléyìí yóò ṣe ṣeé ṣe, ṣó fẹ́ gba ẹyin ọkùnrin náà kó sì fi tiẹ̀ kún ni, abẹ́ nìkan ló fẹ́ bá gbé oyún náà? Pẹ̀lú àwàdà ni òṣèré yìí fi dá wọn lóhùn pé ṣé ẹ ṣì ń retí kémi máa sọ yẹn fún yín lórí afẹ́fẹ́ ni? Ọ̀nà tí òṣèré yìí fẹ́ gbé gbà tí yóò fi tún bímọ fún ọkọ tó ti kọ̀ sílẹ̀ tí ó sì fẹ́ padà sọ́dọ̀ rẹ̀ ni kò tí ì yé ẹnikẹ́ni. Bó tilẹ̀ jẹ́ páwọn kan ń sọ pé ó ti rẹ̀ ìjà tó wà láàrin tọkọ-tìyàwó náà tí wọ́n sì ti ń ríra wọn lẹ́yìn láì pariwo rẹ̀ síta. Lizzy Anjorin tún kọjú ìjà sí ọkùnrin yìí, èyí lohun tó pa wọ́n pọ̀. Ọ̀rọ̀ obìnrin olórin ẹ̀mí ní Tọ́pẹ́ Àlàbí àtòṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa ní Lizzy Anjorin làwọn èèyàn sì ń sọ lọ́wọ́ tíjà ńlá míì fi tún bẹ́ sílẹ̀ láàrin òṣèré yìí àtọkùnrin kan tó fìlú òyìnbó ṣebùgbé tó máa ń tú àṣírí àwọn òṣèré, àwọn gbajúmọ̀ tí wọ́n máa ń wọ ayédèrú àwọn aṣọ tàbí bàtà tí wọ́n ń pè ní dísáínà. Ó ti pẹ́ tí ọkùnrin tí wọ́n máa ń pè ní T20 ṣùgbọ́n torúkọ rẹ̀ gan jẹ́ Tọ́pẹ́ yìí ti wà lẹ́nu eléyìí. Àwọn òṣèré tí wọ́n bá gbé báàgì tàbí tí wọ́n wọ àwọn aṣọ tó jẹ́ àdàmọ̀dì sí ojúlówó táwọn tó ní í ṣe ló máa ń pe àkíyèsí wọn sí pé kí wọ́n yéé wọ àwọn àdàmọ̀dì yìí nítorí wọ́n fi ń bo ojúlówó jẹ́ ni.
Wọn ò sì ní jẹ́ káwọn tí wọ́n ń ta ojúlówó yìí tà dáadáa. Lára àwọn òṣèré tó jẹ́ ìlúmọ̀ọ́ká tí ọmọkùnrin ti pè jáde ní Ìyábọ̀ Òjó, Mercy Aigbe, Ọpẹ́ Fámákinwá tó ní gíláàsì tó fi sójú kì í ṣe ọ̀ríjínà àtàwọn míì bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ̀ àwọn tọmọkùnrin yìí máa ń pe àkíyèsí wọn sí nǹkan yìí ni wọn kì í dá lóhùn. Láìpẹ́ yìí ni ọmọkùnrin yìí tún jáde tó sì pe àkíyèsí Lizzy Anjorin sí àwọn tíṣààtì kan tó jẹ́ ti olórúkọ tí wọ́n ń pè ní Versace tó wọ̀. Ọkùnrin yìí ní aṣọ tí Lizzy wọ̀ yìí kì í ṣojúlówó. Bẹ́ẹ̀ ló gbìyànjú láti fi ìyàtọ̀ tó wà nínú èyí tí Lizzy wọ̀ àtèyí tó jẹ́ ojúlówó hàn. Ọmọkùnrin tí wọ́n ń pè ní Tọ́pẹ́ Ọlájídé yìí ni Lizzy Anjorin jáde fún báyìí, tó sì bù tó rọmi sí nídìí, tó sì ń rọ̀jò èpè fún un pé Ọlọ́run yóò yẹ̀yẹ́ rẹ̀ bó ṣe yẹ̀yẹ́ òun ní gbangba. Ó lójúlówó laṣọ tó ń wọ̀, bẹ́ẹ̀ ló sì fi àlàyé oríṣiríṣiì tì í lẹ́sẹ̀. Ó láwòrán tí Facebook gbé tí ò jáde dáadáa àti bóun ṣe jókòó ló fà á tó fi rò pé kì í ṣojúlówó. Lizzy ní kí Tọ́pẹ́ sọ àwọn ọ̀rọ̀ tó kọ nípa òun lórí ayélujára sílẹ̀ kíákíá tí ò bá fẹ́ wàhálà. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ wàá mú ọmọkùnrin náà bù. Ó níṣẹ́ dẹ́rẹ́bà ní Tọ́pẹ́ ń ṣe nílùú òyìnbó, bẹ́ẹ̀ ni kò mọ ohun tó ń sọ. Ṣùgbọ́n Tọ́pẹ́ náà ti dá Lizzy lóhùn o, òun náà sì bú dáadáa. Ó ní tí Lizzy bá dára ẹ̀ lójú, tí wọ́n bá bí dáadáa, kó wá ṣèdánimọ̀ aṣọ tó wọ̀ tó pè ní ojúlówó. Ó ṣe àfihàn tiẹ̀ tó rà. Ó láṣọ náà ní kóòdù kan tí ó gbé wọn lọ síbi tí wọ́n ti ń tà lórí ayélujára, tí ó sì fún wọn ní kóòdù tí yóò fi hàn bóyá ojúlówó ni aṣọ náà àbí fẹ́ẹ̀kì. Ó ní Lizzy máa ń sọ̀rọ̀ bí ẹni pé òun nìkan ló mọ̀rọ̀ sọ. Ó lóun sì ní àwọn aṣọ tó ti wọ̀ tó jẹ́ fẹ́ẹ̀kì lọ́wọ́. Tọ́pẹ́ ní kì í ṣe Lizzy nìkan ló mọ̀rọ̀ sọ o. Ìjà ńlá ló ti bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì báyìí, tó sì jọ pé ọmọkùnrin náà kò ṣetán láti dákẹ́ fún Lizzy, ó ṣetán láti bá a mú nǹkan ńlẹ̀ gidigidi ni. Ìjọba ti gbẹ́sẹ̀ lé orin tí ọmọkùnrin yìí gbé jáde. Wọ́n ní iléeṣẹ́ rédíò kankan ò gbọ́dọ̀ lò ó. Iléeṣẹ́ tó ń mójútó ètò ìròyìn nílẹ̀ wa, National Broadcasting Corporation (NBC), ti fòfin de orin tí ọmọkùnrin olórin tó máa ń fi orin kìlọ̀ wá ní Eedris Abdulkareem ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Wọ́n ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kankan kò gbọ́dọ̀ lo orin náà káàkiri orílẹ̀-èdè yìí. Wọ́n láwọn ti fòfin dè é. Nínú orin náà ni ọmọkùnrin yìí ti ṣàlàyé ohun tó ń lọ lórílẹ̀-èdè yìí. Báráàlú ò ṣe róúnjẹ jẹ, tí ò síná, tóhun gbogbo sì gbówó lórí. Bẹ́ẹ̀ ló pe àkíyèsí Ṣèyí, ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Tinubu, sóhun tó ń ṣẹlẹ̀ pé kí bàbá rẹ̀ wá nǹkan ṣe sí i pẹ̀lú bó ṣe sọ pé bàbá òun ni ààrẹ Nàìjíríà tó tíì dáa jù. Orin yìí ló kọ tó di wàhálà níjọba àpapọ̀ lábẹ́ àkóso iléeṣẹ́ tó ń rí sí ètò ìròyìn bá fòfin dè é. Orin ọ̀hún sọ pé: Ṣèyí, báwo ni? Ọmọ èmi ló kàn. Ó sọ pé bàbá rẹ̀ ni ààrẹ tó dáa jù lọ. Ó dáa o, lẹ́yìn ọdún 2, sóhun tí bàbá rẹ̀ ti ṣe fún mi. Ebi ti fẹ́ẹ́ pa gbogbo aráàlú kú láti róúnjẹ báyìí jogun. Ìrẹsì, ẹ̀wà, pọ̀nmọ́, ẹja, iṣu, gàárì, íńdómì, sìpàgẹ́tì ò ṣeé tọ́. Àwọn èèyàn ń bẹ́ sómi nítorí bílùú kò ṣe fara rọ. Àwọn àgbékalẹ̀ ìjọba jẹ́ èyí tó burú jáì, wọ́n jẹ́ èyí tí kì í ṣe fún ìdẹ̀rùn aráàlú. Ọ̀pọ̀ èèyàn ló ń kú, ebi ló ń pa wọ́n. Bàbá rẹ̀ ò ṣe dáadáa, àwa ò lòdì sí bàbá rẹ̀ o. Tí bàbá rẹ̀ bá ṣe dáadáa, a máa gbóríyìn fún un. Tí ò bá ṣe dáadáa, a máa sọ ọ́. Láti ra oúnjẹ di nǹkan ńlá, iná mọ̀nàmọ́ná di nǹkan. Bàbá rẹ̀ ti fowó kún owó tá à ń san lórí iná, kò sì síná láti lò, láti tan ẹ̀rọ amúlétutù, ogun ni, ooru fẹ́ paráàlú. Láti ra dátà di wàhálà, láàrin wákàtí 3 ó ti jó tán. Iléeṣẹ́ tó ń rí sí ìbánisọ̀rọ̀ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìjọba. Iléeṣẹ́ báǹkì náà ò gbẹ́yìn. Báwo ni nǹkan ṣe rí lójú tiẹ̀ báyìí? Báyìí ni Eedris kọ orin yìí láti fi sọ ohun tí àwọn aráàlú ń kojú láwùjọ. Orin náà ló bíjọba nínú tí wọ́n fi sọ pé kí wọ́n má lò ó lórí rédíò káàkiri ilẹ̀ Nàìjíríà. Èyí kọ́ nígbà àkọ́kọ́ tí ọmọkùnrin náà máa kọrin láti fi kìlọ̀ ìwà nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Eedris náà ló kọrin Nàìjíríà Jàgàjàgà, Everything Scatter Scatter lọ́dún 2004 lásìkò ìjọba Ọbásanjọ́ lórí bí nǹkan ṣe rí ní Nàìjíríà. Irú ìdojúkọ yìí kan náà ló sì rí ńgbà náà. Táàrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ sì bínú sí i gidigidi pé báwo ló ṣe lè máa pe orílẹ̀-èdè rẹ̀ ní jàgàjàgà. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n ti ń sọ pé ibi tí wọ́n bá ní kí gbégbé má gbé ló máa ń gbé, ibi tí wọ́n bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ni ó tẹ̀. Wọ́n lórin tí wọ́n ní kí wọ́n má gbọ́ lórí rédíò yìí, àwọn á máa gbọ́ dáadáa lórí ayélujára táwọn sì máa polongo rẹ̀. Ohun tí wọ́n sì ń ṣe báyìí nìyẹn. Káàkiri orí ayélujára ni àwọn èèyàn ti ń gbọ́ orin tíjọba ní kí wọ́n fòfin dè yìí. Kí ló tún ṣẹlẹ̀ láàrin Yínká Aláṣeyọrí àti Lizzy Anjorin?
Ẹni tó bá sọ pé òṣèré ilé wa ni Lizzy Anjorin yóò tú okùn lọ́rùn olórin ẹ̀mí ní Tọ́pẹ́ Àlàbí bọ̀rọ̀, tóun ń parọ́ ni o. Gbogbo àǹfààní tí òṣèré tó tún ń ta ilẹ̀ tóun àti Tọ́pẹ́ Àlàbí jọ ní gbólóhùn asọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bá ní ló fi ń ta sí obìnrin olórin ẹ̀mí náà. Èyí tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ báyìí tó ń ṣe àwọn èèyàn ní kàyéfì, tí wọ́n sì ń béèrè pé báwo ni ìpàṣepapọ̀ mẹ́pọ̀n ní ti Lizzy Anjorin tó tún jáde báyìí tó lóun nífẹ̀ẹ́ Tọ́pẹ́ Àlàbí gan-an ni, àti pé ìfẹ́ rẹ̀ tí òun ní ló sì fà á tí òun kò fi ní àjọṣepọ̀ kankan pẹ̀lú olórin ẹ̀mí ní Yínká Aláṣeyọrí. Onífẹ̀ẹ́ tóun ní sí Tọ́pẹ́ Àlàbí ni kò jẹ́ kóun lọ sórílẹ̀‐èdè Canada fétò àmì ẹ̀yẹ kan tí wọ́n pe òun sí, nítorí òun mọ̀ pé Yínká Aláṣeyọrí ni wọ́n pè síbẹ̀ láti wá kọrin, kì í ṣe Tọ́pẹ́ Àlàbí. Èyí lóṣèré yìí ló ń bí òun nínú pé pẹ̀lú gbogbo àtìlẹ́yìn tóun fún un yìí, tóun sì tún ń kọrin rẹ̀ lórí ayélujára ńgbà táwọn èèyàn dẹ́yẹ sí i. Ìyàlẹ́nu ló jẹ́ pé kò sóhunkóhun nípa bí kò ṣe wá kọrin bí ayẹyẹ ọjọ́ìbí òun tí wọ́n pè é sí. Òṣèré yìí ní ẹ̀rí ti wà tí àwọn tí wọ́n pè é fi ránṣẹ́ sóun pé wọ́n dárúkọ òun fún un nínú iṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí i lọ́jọ́ 26 oṣù kínní ọdún yìí. Ó ní nítorí páwọn èèyàn náà mọ̀ pé òun nífẹ̀ẹ́ Tọ́pẹ́ Àlàbí ni wọ́n fi pè é pé kó wáá kọrin níbi ayẹyẹ ọjọ́ìbí òun. Lizzy ní kì í ṣe pé òun kórìíra Yínká Aláṣeyọrí bí kò ṣe fẹ́ tóun ní sí Tọ́pẹ́ Àlàbí. Ṣùgbọ́n ohun táwọn kan ń sọ ni pé kí ló wáá kan Yínká Aláṣeyọrí nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Wọ́n ní kó má mú tiẹ̀ mọ́ nítorí kò papọ̀ mọ́ra wọn. Bákan náà làwọn kan sọ pé irọ́ ni Lizzy ń pàjọ́. Wọ́n ní wọ́n ti fòfin dè láti rìnrìn àjò kúrò ní Nàìjíríà, tó bá sì wá rírú àǹfààní ti Canada yẹn láti lọ, wọ́n ní kò ní í kọ̀ rárá, àti pé àwáwí ni gbogbo ohun tí òṣèré yìí ń sọ. Àwọn kò sì fẹ́ kó mú ọ̀rọ̀ Yínká Aláṣeyọrí mọ́ rárá.